Tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ ajáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Tí Olúwa nílẹ̀ ayé àti ẹ̀kúnnú rẹ̀, ó ti gbé sọ̀kalẹ̀ sórí ìṣàn omi àti lórí gbogbo ìṣàn pátápátá. Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán tàbí búra ẹ̀tàn, ni yóò rí ìbùkún gbà ní ọwọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí àti àwa ni ìran tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, gbogbo ẹ̀yin ẹnu ọ̀nà. Àní ẹ gbé orí yín sókè, gbogbo ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tó le tó pọ̀ nípá, Olúwa tó pọ̀ ní agbára, Olúwa tó pọ̀ ní ọ̀rọ̀ àṣẹ, òun náà ni ọba ògo. Ẹ gbé ẹnu yín sókè, gbogbo ilẹ̀kùn ayérayé pátápátá, kí ọba ògo kí ó wọlé wá. Ọba àwọn ọba, Ọlọ́run ni orúkọ rẹ̀, aláṣẹ ni orúkọ rẹ̀, olùpolongo ìṣerere ni orúkọ rẹ̀, aláàánú ni orúkọ rẹ̀, ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Èyí náà la fi ń kí gbogbo kó wa wá káàbọ̀ sórí ètò náà, ọ̀rọ̀ àṣẹ látorí ìtẹ́ mímọ́ wá, ní ibi tí ọ̀rọ̀ àṣẹ tó ti ń sọ̀kalẹ̀ wá, bó ṣe ń sọ̀kalẹ̀ sínú ayé tèmi àti gbogbo àwa tá a jọ wà ní ilé agodo, bẹ́ẹ̀ náà ló ń sọ̀kalẹ̀ sínú ayé gbogbo àwọn olólùfẹ́ wa tó máa ń bá wa pàdé ní gbogbo ọjọ́ Sunday Sunday ní iléeṣẹ́ Kaftan Television. Tòní ò tún ní yàtọ̀. Ohun kan ṣoṣo tó fi máa mú yàtọ̀ ni pé agbára ọ̀rọ̀ àṣẹ yóò tún sọ̀kalẹ̀ lọ́wọ́ ọ̀tún sínú ayé wa. Ẹ ó sì gba ìtúsílẹ̀, ìdè máa já, àìsàn máa sàn láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò, tó ti ń lò tipẹ́tipẹ́, tó sì máa máa lò lọ, tó wá ń lò lọ́wọ́lọ́wọ́, àwọn náà ni bàbá wa tí wọ́n máa ń darapọ̀ mọ́ wa, tí Ọlọ́run lò láti máa sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo wa. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, bàbá wa Olúwaṣeun Israel Akínwándé, bàbá ọ̀rọ̀ àṣẹ, wọ́n ti wà nílé agodo pẹ̀lú wa láti bá wa rin ìrìn àjò ọ̀rọ̀ àṣẹ lónìí. Ẹ máa bá wa bọ̀, ẹ wá ké sára ilé, ẹ ké sérò ọ̀nà, torí pé ìbùkún pọ̀ jàǹtìrẹrẹ tí a tún gbà lọ́jọ́ tòní. Ẹ̀ka ẹ kú dédé àsìkò yìí, bàbá wa.
Àti Yétúndé.
Sá.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Àánú Olúwa fọhùn mọ́.
Àmín Jésù.
Ó gbàdúrà fún yín, agbára ìgbédìde kó gbé yín.
Àmín Jésù.
Ibi tẹ́yàn kan ò dé rí ní rere nínú ẹbí, Ọlọ́run kó gbé yín dé.
Àmín Jésù.
Ibi tẹ́ ẹ ti ń retí, tẹ́ ẹ ti ń láti ọdún tó ti pẹ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ibi tẹ́ ò lè dé lọ́dún 7 sẹ́yìn sẹ́ni láàárín ọjọ́ 7, agbára Ọlọ́run kó gbé yín dé.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan TV, ẹ ní wálẹ̀ lọ́wọ́.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Òkè òkè lẹ́yẹ máa ń fọ̀hún, òkè òkè lẹ́ máa máa lọ.
Lórúkọ Àmín.
Iléeṣẹ́ Kaftan TV kò ní jóná o.
Lórúkọ Jésù. Àmín o Jésù.
Wọn ò ní wọlé lójijì.
Àmín.
Wọn ò ní wálẹ̀ lójijì.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin ará ilé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí o. Òun ni wípé ẹ máa dìde.
Àmín Jésù.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun lónìí, lórúkọ Jésù, ẹ máa dìde.
Àmín.
Ó ní wípé gbogbo ẹ̀yin tí ayé ti dágúnlẹ̀, gbogbo ẹ̀yin tí ayé ti dá dúró, gbogbo ẹ̀yin tí ẹ wá sáyé táyé ti ní ẹ̀rí nípa, bẹ́ẹ̀ bá ti ṣàmì lónìí, ẹ máa dìde.
Àmín Jésù.
Ọkùnrin tí mò tó ń wò mí yẹn gangan mò ń bá wí, obìnrin tó ń wò mí yẹn gangan mò ń bá wí, àṣẹ lélẹ́yìn lọ́sàn yìí, lórúkọ Jésù, ẹ máa dìde.
Àmín Jésù.
Ohun tí mo fẹ́ sọ ń pa ẹ̀ lónìí, òun ni Ọlọ́run ìgbédìde.
Ọlọ́run ìgbédìde.
Ọlọ́run ìgbédìde. Tí Ọlọ́run bá ti dé, ta ni ènìyàn?
Ta ni èèyàn?
Tí Ọlọ́run bá ti dé, ta ni ènìyàn? Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn yìí.
Jésù.
Agbára ìgbédìde lórúkọ Jésù, ó yá kó gbé yín dìde.
Àmín Jésù.
Nítorí pé òun ni Ọlọ́run, kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀. Ẹni tó bá dẹ̀ ti sọ pé òun máa gbé dìde, ó máa dìde ni.
Bẹ́ẹ̀ni.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ohun tó ti dá ayé yín dúró lọ́jọ́ tó ti pẹ́, ẹlòmíì á dẹ̀ ti máa ṣe nǹkan rẹ̀, á dẹ̀ dúró lójijì, á wá sọ ọ́ dìtàn nù ayé, á wá ní ìgbà kan lọ́dún kan báyìí báyìí, òun ṣe báyìí, ibi báyìí ló wà. Kí ni nǹkan tó ti gba ògo mọ́ ẹ lọ́wọ́?
Lórúkọ Jésù.
Kí ni nǹkan tó ti dá nǹkan rere dúró nù ọwọ́ rẹ?
Lórúkọ Jésù.
Bó o bá ti ṣàmì, Ọlọ́run ìgbẹ́dìde, ó yẹ kó gbé ẹ dìde padà.
Àmín Jésù.
Sọ wípé mo máa dìde.
Màá dìde lórúkọ Jésù.
Ó sọ dáadáa, wá ní mo máa dìde.
Mo máa dìde o lórúkọ Jésù.
Ó ní ẹ sọ. Ó ní Olúwa, mo fẹ́ dìde. Olúwa gbé mi dìde. Káráyé lè mọ̀ pé mo lógo. Olúwa gbé mi dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo fẹ́ kó bá mi kọ́ lẹ́ẹ̀kan.
Lórúkọ Jésù.
Àṣẹ jáde lọ́sàn-án yìí.
Lórúkọ Jésù.
Mi ò mọdún tí ayé ti dá ẹ gúnlẹ̀.
Lórúkọ Jésù.
Ẹlòmíì, àìsàn ni wọ́n fi dá gúnlẹ̀ nítorí ògo. Ẹlòmíì, wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí ògo.
Jésù.
Ẹlòmíì, wọ́n dá a dúró nítorí ògo.
Torí ògo ni o.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Jésù.
Níbo ni ayé ti dá ẹ dúró? Kí ni ìdí, kí lohun tó fi dá ẹ dúró?
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì lọ́sàn yìí, ó máa dìde.
Lórúkọ Àmín Jésù.
Lórúkọ Jésù, ó máa dìde.
Àmín.
Ó ní Olúwa, mo fẹ́ dìde. Olúwa gbé mi dìde.
Kábíyèsí.
Káráyé lè mọ̀ pé mo lógo. Olúwa gbé mi dìde. Túkọ́ lẹ́ẹ̀kan sí. Olúwa, mo fẹ́ dìde.
Bàbá o.
Olúwa gbé mi dìde. Káráyé lè mọ̀ pé mo lógo. Olúwa gbé Gbogbo ohun tí ò jẹ́ kí ògo ayé rẹ kó fọ̀hún.
mi dìde. Jésù Kristi.
Gbogbo ohun tó yẹ kó jẹ́ ògo tí ayé fi ogun rọ́pò fún ayé rẹ. Ohun tó yẹ kó jẹ́ ògo tí ayé wá sọ di ogun mọ́ ẹ lọ́wọ́. Tó o bá ti ṣàmì, Olúwa máa gbé ẹ dìde.
Àmín Jésù.
Orí ẹni káráyé lè mọ̀ pé mo lógo.
Bẹ́ẹ̀ni.
Olúwa gbé mi dìde. Ìdí tó o gbọ́dọ̀ ṣe dìde nìyẹn. Nítorí pé ológo, mo bẹ̀ Jésù. Ọwọ́ kan wà, ọwọ́ kan wà tó máa ń gbé mi dìde. Mo pàṣẹ ọwọ́ ìgbédìde. Ó yẹ kó fọwọ́ kún ẹ.
Àmín Jésù.
Ibi tí mo ti mọ̀ pé ọwọ́ kan wà tó ń gbéyàn dìde. Daniel 10:10. Daniel 10:10.
Danieli.
Kí ni nǹkan tó sọ ń bẹ̀? Ó ní Daniel 10:10, orí kẹwàá ẹsẹ̀ kẹwàá.
Daniel orí kẹwàá ẹsẹ̀ kẹwàá. Ó ní sáà sì kíyèsí.
Ó ní kíyèsí.
Ọwọ́ kan kàn mí.
Ẹni màsáńtàlíà bàhàdà.
Hey,
Ẹgbọ́n tó wí, ó ní ọwọ́ kan kàn mí. Ọwọ́ Olúwa jáde lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe.
Lórúkọ Jésù.
Ọwọ́ kan wà, wọ́n ń pè ní ọwọ́ ìgbédìde. Tó o bá ti ṣàmì, ọwọ́ yẹn ó yẹ kó kún ayé rẹ.
Àmín Jésù.
Ó ní ọwọ́ kan ṣe kí ni?
Ọwọ́ kan kàn mí tí ó sì gbé mi dìde lórí eékún mi.
Ọwọ́ kan kàn mí, ó gbé mi dìde lórí ẹkún.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tí ayé ti dákúnlẹ̀.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tí ayé ti dán ohun rere dúró.
Ọ̀rọ̀ jáde, àṣẹ ń tẹ̀lé.
Gbogbo ẹ̀yin tí ayé ti tilẹ̀kùn mọ́. Gbogbo ẹ̀yin tí ayé ti gba ẹ̀tọ́ yín. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Lónìí, ó yẹ dìde.
Àmín Jésù.
Ó ní ọwọ́ kan kàn mí.
Bẹ́ẹ̀ni.
Ó sì gbé mi dìde. Ah!
Lórí eékún mi.
Màlíkà bá dàkàyà.
Kábíyèsí o, kábíyèsí.
Ọwọ́ tó máa gbé ẹ dìde lórí ibùsùn tó wà ìwọ ìyá yẹn. Ọwọ́ tó máa gbé ẹ dìde lórí ibùsùn tó wà ìwọ bàbá yẹn.
Ọlọ́wọ́ ìyanu, Lórúkọ Lórúkọ Jésù.
Ọwọ́ tó máa gbé ẹ dìde níbi tí ayé ti dá ẹ dúró sí. Ọwọ́ tó máa gbé ẹ dìde.
Lórúkọ Jésù.
Ohun rere tí ayé ti pamọ́ ẹ lára.
Lórúkọ Jésù.
Bí o bá ti ṣàmì lọ́sàn yìí, ó yá, ọwọ́ yẹn kó gbé ẹ dìde.
Àmín Jésù.
Daniel wípé ọwọ́ kan kàn mí ní orí eékún, ó sì ṣe kí ni?
Ó sì gbé mi dìde.
Ó gbé mi dìde.
Ah.
Olúwa, mo fẹ́ dìde. Olúwa gbé mi dìde.
Sí. Tó o bá ti ṣàmì, ọwọ́ Olúwa kó gbé ẹ dìde.
Àmín Jésù.
Ọwọ́ ìgbédìde.
Bẹ́ẹ̀ni.
Ó ní ọwọ́ kan kàn mí níbi tí mo ti ń gbàdúrà. Ọwọ́ kan kàn mí níbi tí ayé dá mi gúnlẹ̀ sí.
Lórúkọ Jésù.
Ọwọ́ kan kàn mí níbi tí ayé dá mi dúró sí. Ọwọ́ kan kàn mí níbi tí ayé ti ń fi mí ṣẹ̀sín. Ọwọ́ kan kàn mí níbi tí ayé ti ń fi ẹ̀ṣẹ̀ lẹ́yà.
Hey, kábíyèsí.
Mo sọ tẹ́lẹ̀.
Lórúkọ Jésù.
Ọwọ́ Olúwa kó gbé ẹ dìde.
Àmín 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 Jésù.
Ìgbédìde.
Hey.
Ọlọ́run ni òun ní Ọlọ́run ìgbédìde. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ lọ́sàn yìí. Ọlọ́run ìgbédìde kó gbé ẹ dìde.
Àmín Jésù.
Níbi tí ayé ti sí ẹ mọ́.
Oko adágún.
Àìmọye àwọn èèyàn ní ayé ti dá dúró. Ẹlòmíà wá sọ̀tàn á ní ní 80s. Ẹlòmíà sọ̀tàn ní 90s. Ẹlòmíà wá ní 5 years, 10 years ago.
Mo wà ní Toronto.
Ó wá di pé ó ti dìtàn. Ẹni tó ti pàgọ́ tí ayé ti ń bọ̀ tẹ́lẹ̀.
Ah, Olúwa, Olúwa o.
Ó wá di ẹni tí ayé ń yínmú sí.
Hey, kábíyèsí.
Nǹkan ti sọnù lára bàbá tí ń wò mí.
Lórúkọ Jésù.
Nǹkan sọnù lára ìyá yìí. Tó o bá ti ṣàmì, ọwọ́ ìgbédìde ó máa gbé ẹ dìde padà.
Àmín Jésù.
Mo ní ó máa gbé ẹ dìde padà.
Àmín.
Ó máa gbé ẹ dìde padà.
Àmín.
Ó máa gbé ẹ dìde padà.
Àmín Jésù.
Ọlọ́run ìgbédìde. Ah, nínú ìwé Second Samuel chapter 6.
Second Samuel. Samuel kejì.
Second Samuel chapter 6. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀. Arákùnrin yẹn, Obedi-Ódómù ló ń pè. Orúkọ ẹ̀ gángan ni Obedi-Ódómù ní orúkọ ìlú yẹn. Ṣùgbọ́n ní ìgbà tí Ọlọ́run ìgbédìde ní ìgbà tí Ọlọ́run ìgbédìde dé, ìyípadà ńlá dé.
Dé.
Èèyàn kan rí àmì ṣe lọ́sàn.
Lórúkọ Jésù.
Ọlọ́run ìgbédìde ó máa bẹ ilé rẹ wò.
Kábíyèsí o. Àmín Jésù.
Wọ́n ní ó máa bẹ ayé rẹ wò.
Àmín Jésù.
Ọlọ́run ìgbédìde ó máa bẹ iṣẹ́ rẹ wò.
Àmín Jésù.
Obedi-Ódómù, ẹni tí a ti pàtì ní. Obedi-Ódómù, ẹni tí àwọn èèyàn ò kà sí. Obedi-Ódómù, ẹni tí wọ́n ti wò pé eléyìí kò jẹ́ nǹkan kan. Òun ló mú Dáfídì pé àpótí ẹ̀rí ilé ẹni tó bá ti dé báyìí, kíkú ni ẹni ẹ máa kú.
Lórúkọ Jésù. Sámúẹ́lì kejì orí 6.
Chapter 6 from verse 15, láti ẹsẹ̀ 15, kí ni kọ́, from 11, from 11.
Ó ní àpótí ẹ̀rí Olúwa sì gbé ní ilé Obedi-Ódómù.
Ẹ̀gbọ́n. Àpótí ẹ̀rí Olúwa, kó tó di pé wọ́n gbé wá sílé Obedi-Ódómù, wọ́n wò pé ilé ta ni ẹni tí ò wúlò, ta lẹni tí ò jẹ́ nǹkan kan, ta lẹni tí kú bá tiẹ̀ dé tó kú tí ò ní ká èèyàn lára, nítorí pé kò wọ́ tiẹ̀, kò jẹ́ nǹkan kan, wọ́n ò tiẹ̀ rí wò, wọ́n ò rí tiẹ̀ wò. Ah! Ayé ti ṣá ẹ̀ tì.
Kábíyèsí o.
Ayé ti wọ́ kò jẹ́ nǹkan kan, wọ́n tiẹ̀ fún ẹ ní ọ̀wọ̀ kankan.
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì, ọwọ́ Olúwa máa gbé ẹ dìde.
Olúwa o. Àmín Jésù.
Mahande kuta ayaya.
Hey.
Ọwọ́ Olúwa máa gbé ẹ dìde.
Olúwa o.
Obedi-Ódómù, ẹni tá a ti ṣáàtì, ẹni tá a ti pàtì, ẹni tí ayé ti wò pé kò ní value, ẹni tí ayé ti wò pé kò lógo, ẹni tí ayé ti wò pé kò lọ́lá.
Bẹ́ẹ̀ ni, ará Gátì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Dáfídì ní pé ókè, níbo la máa gbé àpótí ẹ̀rí lọ?
Hey.
Wọ́n ní ẹ gbé lọ sí ilé Obedi-Ódómù.
Bẹ́ẹ̀ ni.
Ọba ló pàṣẹ.
Hey.
Ó ní ẹ gbé lọ sí ilé Obedi-Ódómù. Kò lẹ́bí, kò lára, tó bá kú kò sẹ́ni tó fẹ́ bí. Ikú ẹ̀ kò jẹ́ nǹkan kan, ayé ẹ̀ kò ṣe nǹkan kan, ọkú ẹ̀yà ẹ lọ gbé síbẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ìgbédìde dé, Ọlọ́run ìgbédìde dé, ìyípadà ńlá dé.
Bẹ́ẹ̀ni.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé àwọn tó ń wò mí yìí.
Lórúkọ
Ọlọ́run ìgbédìde ó yẹ kó bẹ ilé rẹ wò.
Àmín Jésù.
Ọlọ́run ìgbédìde kó bẹ ẹbí rẹ wò.
Àmín Jésù. Ó ní Olúwa sì bùkún fún Obedi-Ódómù àti gbogbo ilẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n gbé àpótí ẹ̀rí, wọ́n gbé lọ sí ilé Obedi-Ódómù.
Oṣù 6.
Ẹni tí a rò pé ó ti tán, ẹni tí a rò pé kò jẹ́ nǹkan kan, ẹni tí a rò pé kò lè dìde, ẹni tí a ti rò pé kò lọ́la, ṣùgbọ́n nígbà tí àpótí Obedi-Ódómù, àpótí ẹ̀rí tó dé ilé Obedi-Ódómù, Ayayayayaya.
Oṣù 3. Ìbùkún dé. Olúwa dìde.
Ọwọ́ Ọlọ́run, gbogbo ohun tó ti kú nínú ilé ẹ̀, gbogbo ohun tí ò láṣeyọrí, gbogbo nǹkan tí ayé ti kẹ́gàn, ọwọ́ Ọlọ́run ó dẹ̀ bá, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé dìde láàárín oṣù 3.
Ti kọ̀. Ọlọ́run ìgbéga ó gbéga láàárín oṣù 3. Ohun tí ò jẹ́ ní àárín 30 years, láàárín 3 years, láàárín oṣù 3 péré, Ọlọ́run ìgbéga ó bẹ ilé Obedi-Ódómù wò, ó dẹ̀ gbéga. Bàbá tó ń wò mí, ìwọ ló kàn, ìwọ ló kàn láti wá visit. Ọlọ́run ìgbéga ó máa bẹ ilé rẹ wò.
Àmín Jésù.
Àpótí ẹ̀rí yẹn, ilé tó bá ti dé, wọ́n ti believe pé ìparun ni.
Wàhálà ti dé bẹ́ẹ̀.
Àpótí ẹ̀rí yẹn, ilé tó bá ti wà, kí ni nǹkan tó ń pè ní àpótí ẹ̀rí? Òun ni àpótí òfin ìgbàanì. Ó ti wá di ẹ̀rí, ó ti di ẹ̀rù jẹ̀jẹ̀. Ilé tó bá ti dé, ó di ẹ̀rù jẹ̀jẹ̀. Ṣùgbọ́n ọba mi, ọba mi, ọba mi tó ń jẹ́ èmi ni nínú èmi ni, ó wọnú àpótí ẹ̀rí, ó jẹ́rìí ara rẹ̀ nílé Obedi-Ódómù. Àṣẹ jáde lọ́sàn yìí o.
Lórúkọ Jésù.
Ẹ̀yin 5,000 tẹ́ rí àmì ṣe nínú ọ̀sẹ̀ yìí o, ọba ìgbéga kó bẹ ilé rẹ wò.
Àmín Jésù.
Ọlọ́run ìgbéga kó bẹ iṣẹ́ rẹ wò.
Àmín Jésù.
Ọlọ́run ìgbéga kó bẹ ẹbí rẹ wò.
Àmín Jésù.
Ìyípadà dé bá àgbègbè àti àyíká Obedi-Ódómù. Kò ń ṣe bí ẹ̀, kò ń ṣe ìdílé ẹnìkan. Ó ní àgbègbè ẹ̀, ilẹ̀, gbogbo àwọn tó yíká, ìyípadà dé bá wọn.
Ó ní àsìrò fún Dáfídì ọba pé Ilé Obedi-Ódómù.
Ìròyìn dé bọ̀ ọ̀dọ̀ Dáfídì pé Obedi-Ódómù má ti dèèyàn pàtàkì.
Olúwa o, testimony.
Obedi-Ódómù má ti dèèyàn ńlá. Obedi-Ódómù má ti di ẹni ńlá. Mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀yin tẹ́ wọ́n níbi tá a ti kọ̀ yín, níbi tá a ti jẹ́ nǹkan kan, wọ́n máa wá yín rí.
Lórúkọ Lórúkọ Àmín Jésù.
Wọ́n máa wá kí yín.
Àmín Jésù.
Wọ́n máa wá bọ̀ yín.
Àmín.
Dáfídì ní ókè. Òun wá rí wípé ní tòótọ́ Ọlọ́run ìgbéga lágbára. Ẹni tá a ti wò pé kò jẹ́ nǹkan kan, ẹni tá a rò pé kò lè pàgọ́, ó wá dẹ́n tó kọ́lé alárinrin. Ẹgbẹ́ òun Olúwa o, kọ́dún yìí tó parí, ibi tó lè dé in the next 20 years, ohun rere tó jẹ́ pé tó bá fi ipá àti qualification ẹ àti ipò ẹ tó bá fi kó jọ, kò lè dé in the next 30 years.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, kọ́dún yìí tó parí, ìgbéga Olúwa, ìgbédìde Olúwa, ó máa gbé ẹ kọjá ibẹ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní ìgbédìde Ọlọ́run, ó máa gbé ẹ kọjá ibẹ̀.
Àmín Jésù.
Ìwé Daniel, ó ní pé ọwọ́ kan sì kàn mí níbi tí mo kúnlẹ̀ sí, níbi tí ayé dá mi dúró sí, níbi tí ò sí ohùn mọ́. Ó ní ọwọ́ kan sì kàn mí, ó sì gbé mi dìde. Mo sọ tẹ́lẹ̀ sí ayé yìí, ọwọ́ Olúwa tó ń gbé ní ga, ọwọ́ Olúwa tó ń gbé ní dìde, níbo ni àmì ti lé?
Jésù. Lórúkọ Jésù. Lórúkọ
Lórúkọ Jésù, ó yẹ kó gbé ẹ̀yin dìde.
Àmín Jésù.
Mo ní kó gbé ẹ̀yin dìde.
Àmín.
Mo ní kó gbé ẹ̀yin dìde.
Àmín Jésù.
Mo ní kó gbé ẹ̀yin dìde.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo ọwọ́ Olúwa.
Ọwọ́ Olúwa o.
Ọwọ́ Olúwa.
Ọwọ́ Olúwa o.
Ọwọ́ Olúwa.
Ọwọ́ Olúwa.
Ọwọ́ Olúwa tó ń gbé ní dìde.
Ọwọ́ Olúwa tó ń gbé ní dìde.
Òun ló gbé Obedi-Ódómù. Èèyàn lásán ni. Èèyàn tí ò jẹ́ nǹkan kan.
Ẹni tá a ti rò pin.
Ẹni tá a ti ṣátì. Ẹni tá a ti rò pin. Ṣùgbọ́n ọwọ́ Olúwa ṣe kí ni? Ó gbé e dìde. Ìwọ ló kàn. Torí pé ọwọ́ Olúwa máa gbé e dìde.
Èmi ló kàn.
Ọwọ́ Olúwa máa gbé ẹ dìde.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa máa gbé ẹ dìde.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa máa gbé ẹ dìde.
Àmín Jésù.
Nítorí àkókò, ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ nínú ìwé Ẹ́sítérì chapter 5 láti chapter 4.
Ẹ́sítérì orí karùn-ún.
Ẹ́sítérì chapter 5 láti chapter 4. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ẹrú ọmọ ọ̀dọ̀ ni Ẹ́sítérì ń ṣe. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ìgbédìde dé, ẹ gbọ́, ẹ filẹ̀, ẹ má kà á torí àkókò. Nígbà tí Ọlọ́run ìgbédìde dé, ojú rere fọhùn, àánú fọhùn, ìrànwọ́ fọhùn.
Ẹrú lásán.
Ní tọ́lọ́run ìgbédìde bá ti dé, ó máa ń dé pẹ̀lú ojú rere ni. Tọ́lọ́run ìgbédìde bá ti dé, ó máa ń dé pẹ̀lú àánú. Tọ́lọ́run ìgbédìde bá ti dé, ó máa ń dé pẹ̀lú ìrànwọ́. Ẹrú lásán lásán. Ṣùgbọ́n ní ìgbà tí Ọlọ́run ìgbédìde dé, Ẹ́sítérì ó bá ojú rere pàdé lọ́dọ̀ ọba. Nígbà tó dé chapter 5, ibi tí Ẹ́sítérì dúró sí lókè, Ó ti di aya ọba. Ọba wò ó, ó wò ó, ó wò ó báyìí. Ó ní, Ẹ́sítérì, wò ó, bí mo dẹ̀ ṣe ń wò ẹ́ báyìí, ó wù mí. Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe?
Hey!
Béèrè, béèrè, béèrè lọ́wọ́ mi.
Olúwa o! Ọlọ́run
Mo ready àti ṣe fún ẹ títí fún ààbọ̀ ohun gbogbo tí mo ní. Ẹ́sítérì wá wò báyìí, ó ní, ẹ̀ẹ́, èèyàn kan ṣe àmín lọ́sàn yìí. Ọlọ́run ìgbédìde, ó yẹ kó gbé ẹ dìde.
Àmín Jésù.
Ẹrú dayọ ọba.
Bẹ́ẹ̀ni.
Kò tún wá ń ṣayọ ọba lásán. Ó tún bá ojú rere pàdé débi pé ọba wá ní nǹkan kí nǹkan tó o bá fẹ́ títí dé ààbọ̀ kingdom mi tí mo ní, ìjọba mi tí mo ní, béèrè, béèrè. Wọ́n wá ń pè èèyàn kan ní Mọ́dékáì. Ṣùgbọ́n Mọ́dékáì ẹrú ni, gateman ni Mọ́dékáì. Ṣùgbọ́n ní ìgbà tí Ọlọ́run ìgbédìde dé, mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀yin tẹ́ ń wò mí.
Jésù.
Ọlọ́run ìgbédìde nínú ọ̀sẹ̀ yìí, ó yá kó bẹ ilé rẹ wò.
Àmín Jésù.
Mo ní kó bẹ ẹbí rẹ wò.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmín ṣe ni mo sọ fún ọ. Mo sọ tẹ́lẹ̀ sí yín pé Ọlọ́run ìgbédìde, ó yá kó gbé yín dìde.
Àmín Jésù.
Ẹ́sítérì ẹrú, ó di ayaba. Mọ́dékáì tó jẹ́ pé gateman, ó wá di ẹni tó ń bá ọba jẹun ní ìjọ kejì.
Aṣọ́nà lásán ni.
Bí Ọlọ́run ìgbédìde bá dé, kò nílò ọjọ́ tó ti wà ń bẹ̀, kò nílò ọjọ́ orí, kò nílò ìgbà tó ti wà ń bẹ̀, kò nílò ibi tó wà, kò nílò ipò tó wà. Tọ́lọ́run ìgbédìde bá ti dé, mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ o.
Bàbá o.
Èmi ò mọ ọdún tí ayé ti dá ẹ dúró. Èmi ò mọ ọdún tí ayé ti ń fi ayé rẹ ṣẹrú. Èmi ò mọ ọdún tí ayé ti ń mú ayé rẹ kó máa rà. Ṣùgbọ́n Ọlọ́run ìgbédìde ti dé. Tó o bá ti ṣàmín, ọwọ́ ìgbédìde máa gbé ẹ dìde.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ọwọ́ ìgbédìde máa gbé ẹ dìde.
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 Àmín Jésù.
Ó gbé Mọ́dékáì dìde. Ẹni tó jẹ́ gateman ní lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó máa di àárọ̀, ó gbé e dìde.
Hey.
Ó wá di ẹni tó ń bá ọba jẹun.
Látòkè wá. Kábíyèsí.
Hey! Olúwa, mo fẹ́ dìde.
Mo fẹ́ dìde, Olúwa.
Olúwa, gbé mi dìde. Káráyé lè mọ̀ pé mo lógo. Olúwa, gbé mi dìde. Olúwa, mo fẹ́ dìde. Olúwa, gbé mi dìde. Káráyé lè mọ̀ pé mo lógo. Olúwa Àìmọye àwọn ògo, àwọn tó kú tògótògó tí wọ́n ò rógo lò.
Gbé mi dìde.
Tó bá wá dé very grand, àwọn ẹ̀fọ́ tútù, ẹ̀fọ́ àbá, àwa máa, wọn ò rógo, wọn ò rógo wọn ò rógo yẹn, wọn ò rógo yẹn, wọn ò rógo yẹn lò wá.
Àwọn àjọ ló Àtẹwédú. Kábíyèsí.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀.
Lórúkọ Jésù.
Ohun t'Olúwa rán ẹ láti wá jẹ́ nínú ayé. Tó o bá ti ṣàmín lọ́sọ̀ yìí, ọwọ́ ìgbédìde ó máa gbé ẹ dìde.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Tó o bá kú tògótògó, ìwọ ló mọ̀, ìwọ ló ò ní gbà, ìwọ ló ò ní gbà. Ó ní ọwọ́ kan sì wà ní orí ìkúnlẹ̀. Kí ló ń ṣe lórí ìkúnlẹ̀? Ó ń gbàdúrà, ó ń bẹ̀bẹ̀.
Ó ń sunkún sọ́lọ́run.
Ọwọ́ kan sì wà, ó sì gbé e dìde.
Lórí eékún yẹn.
Òun ni ọwọ́ ìgbédìde. Ah! Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ rí àmín ṣe, níbi tí ayé ti dá yín gúnlẹ̀ sí, níbi tí ayé ti dá yín dúró, níbi tí ayé ti ní ẹ ò ní fọhùn mọ́, tó o bá ti ṣàmín, ọwọ́ ìgbédìde Olúwa, ó yẹ kó gbé yín dìde.
Àmín Jésù.
Ó dá pé àkókò wa ti ó tẹ̀síwájú next week.
Bẹ́ẹ̀ ni, àkókò Àkókò wa. Ẹ wo, lọ́sẹ̀ tó ń bọ̀, a tún máa ṣe apá kejì ọwọ́
Ọwọ́ ìgbédìde.
Má wàá gbàgbé, má dá gbọ́, má dá wò.
Ọwọ́ ìgbédìde.
Ìwọ náà mú àwọn nǹkan tó máa fi gbàdúrà sí, tí ọ̀rọ̀ àṣẹ máa sọ̀kalẹ̀ sí, mú sẹ́gbẹ̀ẹ́ lórí iṣẹ́ ẹ, lórí ọmọ, lórí ọkọ, lórí gbogbo àfojúsùn ẹ. Ìgbédìde máa dé.
Bẹ́ẹ̀,
Ọ̀rọ̀ yẹn sọ pé ọwọ́ yẹn kan sì kàn mí.
Ọwọ́ kan Ó sì gbé mi dìde.
Ó ló sì gbé mi dìde lórí eékún mi. Ah, ọ̀pọ̀lọpọ̀ eékún ni ó ń ro báyìí. Egbò ti wà ń bẹ̀, egbò ti wà ń bẹ̀ nítorí orí eékún ni pẹ̀lú omijé lójoojúmọ́. Ẹ wò ó, kì í dùn púpọ̀. Ṣókí báyìí lọbẹ̀ oge. Ọwọ́ agbára ẹ̀mí mímọ́ ó sọ̀kalẹ̀ sínú ayé wa, sínú àgọ́ tá a ti ń ṣe ọ̀rọ̀ àṣẹ yìí.
A rí ipa yẹn ní ara wa, gbogbo wa tá wà níbí. A sì lérò wípé ọwọ́ àṣẹ yẹn náà ó kan ẹ̀yin náà nílé. Ká wá fi ire àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Bàbá wa, ṣé ìpàdé kan wà nílẹ̀ táwọn èèyàn lè ti bá yín pàdé, ibi wọ́n ti lè bá yín pàdé àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀?
Ìwọ tó o fẹ́ ọwọ́ ìgbédìde kó gbé ẹ dìde, o nílò àdúrà. Pè mí sórí 08033607104. Wá, àwọn ìpàdé àdúrà kan wà tá a máa ń gbà every Sunday. Tó bá ti dé toll gate ní Sango, kó tó dé Sango ní Dálémọ̀, tó bá ti dé toll gate, ní toll gate yẹn, gbé ọ̀kadà, sọ ipò ń bọ̀ wá sí ILO number 26 Nureni Aka Street, The Evangel Faith International Mission.
Nureni Aka Faith.
Wo, wàá bọ́lọ́run pàdé.
Ó nílò wòlíì.
Ọlọ́run ló máa bá pàdé.
Wàá bọ́lọ́run pàdé. Mú gbàgbọ́ ẹ̀ náà dání. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, kí a wá fi ire àtayọ̀ pàdé o ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Bàbá wa, ẹ jẹ́ ká máa juwọ́ sáwọn èèyàn wa. Ìgbédìde ti dé o.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30